Yusuf Adépọ̀jù Akadip, bàbá Adébóyè sọ̀rọ̀.
I'm going to be looking for imams
Pé màá máa wá àwọn mùsùlùmí
who will agree with me
tó máa gbà pẹ̀lú mi
that they can use my church on Friday
pé kí wọ́n wá lo ilé ìjọsìn mi níjọ́ Jímọ̀
and allow me to use their mosque on Sunday.
Pé kí èmi náà sì lo mọ́ṣáláṣí wọn lọ́jọ́
Yusuf Adépọ̀jù ó wá dá wọn lóhùn.
Following the message of Pastor E.A. Adeboye on behalf of the Board of Trustees, the National Executive Council, and the entire members of the Academy of Islamic Propagation, ACADIP, I, Yusuf Adepoju, the National President and the Chief Lecturer of the Academy of Islamic Propagation, ACADIP Nigeria, wish to put forth this special request to the General Overseer of the Redeemed Christian Church of God, Pastor Enoch Adejare Adeboye, to come and preach at ACADIP Mosque in Ilobu, Osun State, on any Friday, probably after Jumat service, while I come to preach on any Sunday at the Redeemed Christian Church of God Auditorium in Mowe, Ogun State, probably after the church Sunday service. This, I believe, will promote religious harmony between Islam and Christianity. I look forward to getting more information from the General Overseer with the terms and conditions in the next coming days. Thank you.
Bó o ṣe dá wọn lóhùn, kò yẹ kó dá bàbá Adébóyè lóhùn. Ó tó lẹ́yìn tí ń dá bàbá Adébóyè lóhùn, ó tó bẹ́ẹ̀, ó tó lẹ́yìn tó dá, ó tó lẹ́yìn tó dá bàbá Adébóyè lóhùn. Torí látijọ́ tí o ti bẹ̀rẹ̀ lẹ́kṣọ̀ tiẹ̀, ó mọ̀ pé ọjọ́ òní ó wáyé. Ó tí a mọ̀ pé Kìrìsìtẹ́nì gan wà peaceful ju ẹ̀yin onísìláàmù yìí lọ. Tẹ́kẹ́ bàbá Adébóyè ronú bí wọ́n ṣe ronú ni. Bàbá Adébóyè sọ pé àwọn fẹ́ wá sí mọ́ṣáláṣí yín, kẹ́yìn ló wá tọ́ọ̀tì àwọn. Tàtí bàbá Adébóyè bá sọ̀rọ̀, kìí ṣerú rẹ̀. Bàbá Adébóyè bá sọ̀rọ̀, kìí ṣerú ẹ̀. Torí tó bá gbàgbé kémi rán létí nínú prógráàmù ẹ ló sọ wípé Jésù lọ sókè àgbàdo, ó ń ya àgbàdo, ó jí àgbàdo.
Nígbà náà ni Jésù wọnú oko àgbàdo alágbàdo.
Ọjà lè ń bẹ̀ yẹn.
Jésù.
Wàláyé, ọjà lè. Ọjà lè láàrin yẹn. Luke chapter 6 verse 1, Jésù wọnú oko àgbàdo alágbàdo. Ó ti tó, ó ti tó, ó ti tó. Ọlọ́mọ ṣe wá lólè. Ọlọ́mọ ṣe wá lólè.
Lọ sí ìletò tó ní ojúkọ yìí. Ẹ̀yin ò rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan téèyàn kan kò gùn rí.
Ẹ rí kẹ́tẹ́kẹ́tẹ́ kan.
Ẹ tú.
Ẹ tú kẹ́tẹ́kẹ́tẹ́ oní kẹ́tẹ́kẹ́tẹ́.
Wá sí ọ̀dọ̀ mi.
Ẹ máa mú bọ̀.
Kẹ́nikẹ́ni bá bí ilé pé.
Ẹ kà dáadáa. Bàbá wa bí lè wípé kí ló dé, kí lè fẹ́ fi kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe?
Èyí ṣẹṣẹ fi ṣe yìí. Kí ẹ wí pé.
Pé kí ni?
Olúwa ní fi ṣe.
Olúwa ní fi ṣe. Ọjà lè láàrin.
Nígbà náà.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, sọ́lọ́run a máa jalè. Luke chapter 6 verse 1, Jésù wọnú oko àgbàdo alágbàdo. Ó ti tó, ó ti tó, ó ti tó. Ọlọ́mọ ṣe wá lólè. Ọlọ́mọ ṣe wá lólè.
Jésù. Ńjọ́ wo lórí bàbá Adébóyè kó sọ̀rọ̀ kó fi bú Muhammadu rí? Tí wọ́n náà bá rí púdò yẹn, ó lè pílẹ̀ jáde o. Ìtàn pè pé yẹn wọ́n láàfíà láàrin ẹ̀sìn nu. Tí wọ́n sọ̀rọ̀ àlàáfíà, àwọn bàbá Adébóyè òun ló ń wọ́n láàfíà. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ gbogbo ẹ̀yin tẹ́ gbogbo kẹ̀kẹ́ bí àwọn sọ́pọ́tì ẹ̀sìn kan àbí fẹ́sìn kan o, ṣùgbọ́n mo fẹ́ ká máa rí àlàáfíà tí ń bẹ́nu ẹ̀sìn ni. Ẹ lè rí Kìrìsìtẹ́nì kó ló fẹ́ jà torí ẹ̀sìn, àbúrò fẹ́ pàtó Jésù, kó ló fẹ́ pààyàn torí Jésù, àbí kẹ́ rí oníṣẹ̀ṣe kó ló pààyàn torí Ifá, kó jẹ́ pé Ifá ní káwọn pààyàn, àbí Ọ̀rúnmìlà ní káwọn pààyàn. Ṣùgbọ́n mùsùlùmí ni ó mọ kílẹ̀mù wípé tí mùsùlùmí bá ti àwọn kílẹ̀mù tí wọ́n bàjẹ́ nǹkan. Mùsùlùmí yóò ní polówó tó gbé dání, ìyí táyì gbé dání yóò mọ bàjẹ́. Ẹ rí i pé gbogbo àjọ táwọn Adépọ̀jù ti mọ sọ̀rọ̀ tó ti mọ sí lecture, Adépọ̀jù ẹ̀ bá sọ wípé Islam ní nǹkan tó dáa báyìí, Muhammadu ní nǹkan tó dáa báyìí rí. Lẹ́yìn kí Adépọ̀jù ò mọ̀ ba ẹ̀sìn yín jẹ́, tó bá ti wá ba Christianity jẹ́, tó bá ẹ̀sìn jẹ́, automatically ó tún pa àwọn yóò wà sínú ẹ̀sìn tàwọn. Ẹ̀sìn tí wọ́n sì ní mo ò ní nǹkan gidi kankan tán fẹ́ sọ. Ní tí wọ́n kàn máa sọ náà ni pé ìwà lọ́ọ̀ fi ròyìn Ànàbí Muhammad. Wọ́n tún máa ń sọ ìmẹ́sẹ̀sì délé yìí. Akadip Àṣé àwọn bàbá Adébóyè tó bá fẹ́ kàgbẹ́ yìí, àsódìdí ìmọ̀ wà ní orí wọn. Kéé bá mi fi pọ́n wọn lè bọ̀, mo kàn fẹ́ kọ́ mọ̀ pé àwọn tó bá kàgbẹ́ yìí, tí àwọn bàbá Adébáyè bá sọ̀rọ̀, kèé ṣerú rẹ̀ wọ́n bá sọ̀rọ̀. Ó bàjẹ́ láti mọ̀ sọ fún àwọn bàbá Adébóyè pé ẹ bàbá Adébóyè ò fẹ́ wá sí auditorium wọn, ikú àwọn wá sí akadi kíní ìwèrè tẹ́ kó jọ.
Nílùú
Ó bàjẹ́ láti sọ bẹ́ẹ̀, ó bàjẹ́ láti sọ gbólóhùn yẹn, torí pé táìpẹ́ mọ̀ pé gbólóhùn yìí fẹ́ wáyé ni, àpò òkúrò kan báyìí ó wáyé ni. Lẹ́tọ̀ tí wọ́n ń ṣe, òfin ká àwọn ọmọ bàbá Adébóyè, òfin kó wọn wá sí ọ̀dọ̀ tiẹ̀ ni. Ó wà stage manage wà lára ẹ̀, àwọn kan náà ti tàṣírí ẹ̀, stage manage wà ń bẹ̀, èyí tó yẹ pé accidentally wà ń bẹ̀, coincidentally pẹ̀lú wà ń bẹ̀, tó fi ká àwọn ọmọ tí wọ́n wá. Àti Súrátù Mẹ́yídà, Quran chapter 5 verse 48 tá a kà yẹn, àti àwọn bàbá Adébóyè yẹn gan ló ṣiṣẹ́ fún.
Téèyàn bá jẹ̀ dá bàbá Adébóyè lóhùn gan, kò yẹ kó jẹ́ àfa.
Kò yẹ kó Adépọ̀jù, ó tó lẹ́rú tí dá bàbá Adébóyè lóhùn, ó tó lẹ́rú tí dá bàbá lóhùn. Ẹ bá fẹ́ dá bàbá Adébóyè lóhùn, akérò àwọn akégbà góòdù bá dá bàbá Adébóyè lóhùn. Sọ̀pọ̀ akégbà góòdù kó di pé òun náà gbàbọ̀dè tí sọ̀rọ̀ síta Ọlọ́run, òun náà mọ ó mọ balance ẹ̀, ó mọ balance ẹ̀. Adébóyè náà mọ balance ẹ̀, kì í fi sọ̀rọ̀ Christian, kì í fi sọ̀rọ̀ Muslim. Tínú wọn bá pe bàbá Adébóyè pàfẹ́ dá lóhùn, bàbá Adébóyè ọ̀nà àdí akégbà góòdù.
Ìmáàmù Ọ̀fà.
Irú ìmọ̀ọ́mọ̀ Ọ̀fà, Ìmọ̀ọ́mù Muyideen, pápá àwọn pé Adébóyè, bàbá Adébóyè lọ dá wọn lóhùn. Muyideen ní ìlànà, Muyideen ní àgbà, kí ló kọ Muyideen ní àgbà, Sheikh Muyideen Àjàní Bello, akérò àwọn èèyàn táwọn èèyàn ti mọ, táwọn èèyàn ta Súrátù Mọ́yídà yẹn, táwọn pé Súrátù Mọ́yídà ta kàjọ sí mo rẹ̀ kí n gbà tútù kà lóyìn náà.
Aṣọ tíra Kùránì kalẹ̀ fún ọ pẹ̀lú òdodo.
Bẹ́ẹ̀ ni, ànábì ni lọ́lọ́run bá wí ní aláǹbá wí mẹ́yẹ pé àti sísá ní àkùrẹ́ nìkan kalẹ̀ fún pẹ̀lú òdodo.
Ó ń jẹ́rìí sí èyí tó jẹ́ òdodo nínú èyí tí ó síwájú rẹ̀ nínú tírà.
Ó ń jẹ́ ìṣòro nínú Ìnjílà Tàwọ́rẹ́tà, ó jẹ́ ìṣòro nínú Bíbélì.
Ó ń wá ààbò fún àwọn òfin inú rẹ̀.
Kúrò àwọn láti protect Bible ni.
Nítorí náà, fi ohun tí Allah sọ kalẹ̀ dájọ́ láàrin wọn.
Nítorí náà, Tó bá fẹ́ dájọ́ ó kálukú, Muhammadu ó lè ta ànábì Muhammad yìí, ó lè ta fi sọ̀rọ̀ Christian, kì í bẹ́ẹ̀ kò lè ta fi sọ̀rọ̀ Christian, but tó lè ta fi sọ̀rọ̀ Christian, Bible tí Christian believe ní òfin dájọ́ ẹ̀. Ohun tí Adébóyè ń ṣe nìyẹn. Ó fẹ́ bá Muslim ṣe, táyé bá Muslim sọ̀rọ̀ sí ni, kò ní fi Bíbélì tí àbá Muslim sọ̀rọ̀, yóò fi, kò ní fi Kùránì Muslim bá Muslim sọ̀rọ̀, kò ní fi Bíbélì tí àbá Muslim sọ̀rọ̀, Kùránì tí Muslim gbàgbọ́ náà ló fi bá Muslim sọ̀rọ̀. Adébóyè fẹ́ ṣe nìyẹn, ó fẹ́ mú ọ̀rẹ́ papọ̀, ìrẹ́pọ̀ papọ̀.
Má ṣe tẹ̀lé ìfẹ́ inú wọn tó yapa sí ohun tó dé bá ọ nínú òdodo.
Kùránì wọn fọ́nà wípé ìwọ ilé mọ́mọ́ wọ́n tẹ̀lé ìfẹ́ inú ẹ torí pé o ti nímọ̀ kan tó ju ti Kírísítẹ́nì lọ, mọ́ tẹ̀lé ìfẹ́ inú ẹ kó wá fi mọ́ impose lé wọn lórí.
Oníkúlùkù nínú yín ni a ti ṣe òfin àti ìlànà fún.
Bẹ́ẹ̀ ni Báyìí bí Ọ̀rúnmìlà ṣe mú lànà tiwa wá, àwọn oníṣẹ̀ṣe ni wọ́n mú lànà wá fún Kìrìsìtẹ́nì, ní mú lànà wá fún mùsùlùmí náà. Ó kálukú ní lọ́lọ́run Olódùmarè tiwa ló ṣe ìlẹ̀wọ̀ òfin àti ìlànà fún. Kò ní káwọ́ tẹ̀síwájú lọ sí Saudi, káwọn ọmọ kówó lọ, káwọn lọ pàṣítánì, kò ní ká lọ Israel.
Àti pé tó bá jẹ́ pé Allah ò bá fẹ́ ni, ìbá ṣe yín ní ìjọ kan ṣoṣo nínú Islam, ṣùgbọ́n nítorí kí ó lè bá dán yín wò nínú ohun tí ó fún yín ni.
Bó ṣe ní nìyẹn, Ọlọ́run Olódùmarè dá gbogbo ẹ̀yà kẹ́yà, èdèkéde, ìrankíran pẹ̀lú tó wọ́n gbàgbọ́ nú ẹ̀ láti máa dán wò ní. Tó ti máa sùkúrù àánú Saudi Arabia, kò kí ṣèwé ìran mi, èmi fúnra mi mo fọwọ́ mi rà, èmi fúnra mi mo lọ rà, mo sì lè gbé fún wọn padà, mo sì lè dáná sún, kò sí nǹkan tó ṣẹlẹ̀, torí pé tí àwọn nǹkan bàbá tèmi tọ́lọ́ rán sí mi ní ìgbúdọ̀ tọwọ́ bọ̀, ní ìgbúdọ̀ bàjẹ́, tó ti má bàjẹ́, èyí nǹkan ìgbìjẹ̀wò ìwọ òbí mi tí òbí mi òbí mi.
Tó bá jẹ́ pé Allah ò bá fẹ́ ni, ìbá ṣe yín ní ìjọ kan ṣoṣo.
Àtàkùn Olódùmarè bá fẹ́ ni, ó lè ṣe gbogbo alẹ́ ìjọ kan ṣoṣo, kí ogbó jẹ́ Christian, àbí kó jẹ́ Muslim, àbí kó jẹ́ oníṣẹ̀ṣe. Nígbà tí wàá fẹ́ bẹ́ẹ̀ ńkọ́, tó fẹ́ kó kálukú káwà lọ́tọ̀ọ̀tọ̀, ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀, èdè ọ̀tọ̀ọ̀tọ̀, òun fi yẹn ṣọlá tiẹ̀ ní, ó fi ṣọlá pé bí mo ṣe tó lélẹ̀ yìí, ó fi ṣọlá ni.
Nítorí náà, ẹ gbáwájú níbi iṣẹ́ rere.
Ṣe ti rí gbogbo tá a ṣe fún yín náà ni. So ìtàdébòye fẹ́ clear nìyẹn o. Ah, Yusuf Adépọ̀jù, bàbá Adébóyè tó fi lẹ́wọ́ yẹn, ah, bàbá ní ìmọ̀ yẹn mímọ̀ ju ẹ lọ, torí bàbá kasuwa ti mọ̀ yín dà, ìwọ orí kà Bíbélì ló ń kíláàmù kí, ìwọ orí kà Bíbélì ló ń kíláàmù kí. Bàbá Adébóyè kasuwa ti mọ̀ yín dà yẹn, ìwọ orí kà tí ó ń gbọ́ suwa ti mọ̀ yín dà kúrò àmúkà suwa ti mọ̀ yín dà 1 chapter 5 verse 48. Ó ní nítorí náà, ẹgbàá ọjọ́ bàbá Adébóyè ti gba ojú òun ti mọ kinní yẹn, ó mọ Kùránì jù ọ lọ.
Nítorí náà,
Ó ní ẹgbàá ọjọ́ ara yín bí iṣẹ́ rere. Bàbá Adébóyè wá ṣe dáadáa tó fẹ́ sẹ́yìn mùsùlùmí, kẹ́hìn ṣoṣo mọ̀ wò pé yẹn dáadáa ni ó wá ṣe dáadáa tó fẹ́ sẹ́yìn mùsùlùmí, ló fi sọ ọ̀rọ̀ yẹn wípé à, ẹ jẹ́ kí n wá sí mọ́ṣáláṣí yín, kẹ́yìn náà wá sọ́ọ̀sì wa. Bàbá Adébóyè wá ṣe dáadáa tó lè ṣe sí yín, kẹ́yìn mọ̀ rí láláì dá. Yusuf Adépọ̀jù, Níjọ́ òdìrọ̀ ọdún nǹkan báyìí rí sọpọlọ ẹgbẹ́ stabilizer, ọpọlọ ìgbé 1000 watts ló ń lò. Ní tí bàbá Adébóyè sọ yẹn, 10,000 watts ní ọpọlọ ìgbé. Yusuf Adépọ̀jù, ọpọlọ ìgbé. Ní tí bàbá yẹn sọ, ọpọlọ ìgbé.
Ọ̀dọ̀ Allah ni ibùpadà sí gbogbo yín pátápátá.
Ọ̀dọ̀ Allah ni ibùpadà sí gbogbo yín láti ní ẹ̀sọ́lá.
Ó sì máa fún yín ní ìrò nípa ohun tí ẹ̀ ń yapa
Yóò fi ń lò nípa gbogbo bá táwọn tẹ́lẹ̀ bèsè lórí. So tí mo sọ ní ẹ̀sìn ni pé ní tí àwọn Adébóyè rò yìí, táyé pẹ̀lú tí Yusuf náà rò tẹ́lẹ̀ yẹn nìyẹn, ipe láti mú rẹ̀ pọ̀ wá bá gbogbo ẹ̀sìn, kò ní máa mú èèyàn láti inú ẹ̀sìn àwọn Adébóyè kó mọ̀ ti bọnú ẹ̀sìn wọn. Nígbà wo ti mọ̀ pé ẹ̀sìn tẹ̀gbọ́n tábúrò ní àwọn kan wá, àwọn kejì wá, wọ́n sì dáhùn ara tiwa náà sí wa nílẹ̀ Yorùbá. Before then, wọ́n rán kálukú sí iná ní iná eléyìí ẹgbẹ́lẹ́ ẹgbòṣìṣẹ́ eléyìí ní eléyìí ẹgbòṣìṣẹ́ eléyìí. Kí ló mọ́jú wọn mọ́ òṣìṣẹ́ wa nígbà tẹ́ bá ṣe yẹn kan tí Ọlọ́run fẹ́ mọ́, tá a ti ń yapa ìtọ́lọ̀ òfẹ́ ló fi mọ́ òṣìṣẹ́ wa? Ìná eléyìí ẹ ti ṣe mistake, ẹgbòṣìṣẹ́ eléyìí. Ní eléyìí ẹ wà lọ́nà mọ́, ẹgbòṣìṣẹ́ eléyìí. Ní eléyìí náà, ẹ̀yin náà ẹgbòṣìṣẹ́ eléyìí. Wọ́n kálukú lóṣìṣẹ́ tiẹ̀. Fún Yusuf Adépọ̀jù, fún ẹ láti máa challenge àwọn Adébóyè, you too small for that. Ó kéré fún tó ń sọ yẹn, ọpọlọ ẹ kéré fún. Ó lẹ́tọ̀ọ́, ó tó léèyàn gidi tí challenge bàbá Adébóyè, ó tó léèyàn tí challenge bàbá Adébóyè.
A kò rán òjíṣẹ́ kankan níṣẹ́ àfi pẹ̀lú èdè àwọn ènìyàn
Bẹ́ẹ̀ ni Sùwàtú ìbọ̀lù tí wọ́n sábà 40 verse 4, akọ̀wé ìṣẹ́ yẹn kan ní iṣẹ́ àbí òṣè pẹ̀lú àwọn ẹ̀rí dáàmú ẹ̀yìn tẹ̀ka kùgbà ní ìyá àkúrí tí iṣẹ́ apẹ́tọ́ báyìí. Sùwàtú ìbọ̀lù tí wọ́n sábà 40 verse 4, akọ̀wé ìṣẹ́ yẹn kan ní iṣẹ́ bí òṣè pẹ̀lú ẹbí àwọn èèyàn rẹ̀ láti ṣe kíni?
Nítorí kí ó lè ṣe àlàyé ẹ̀sìn fún wọn.
Kó lè ṣàlàyé ẹ̀sìn fún wọn.
Nígbà náà Allah yóò ṣì ẹni tó bá fẹ́ lọ́nà, yóò sì máa tọ́ ẹni tó bá fẹ́ sọ́nà.
Ẹ̀rí dáàmú ó tó bá wọn. Sùwàtú ìbọ̀lù tí wọ́n sábà 14 verse 4 là ní Quran chapter 14 verse 4 là ń kà yẹn. Ó dẹ̀ pẹ́nu tèmi tí mo yá jù. Ó dẹ̀ bóyá mo gbé rédíò mi ni kò tiẹ̀ yé mi. Quran 14 chapter 14 verse 4 là ń kà yẹn. A kò ní iṣẹ́ yẹn kan níṣẹ́ pèsè pẹ̀lú èdè àwọn èèyàn rẹ̀ kó lè bá àṣàlàyé ayé Ọlọ́run Olódùmarè fún wọn. Nígbà náà Ọlọ́run wá sí ẹni tó bá fẹ́ lọ́nà. Àánú kálukú níṣẹ́ pẹ̀lú èdè àwọn èèyàn rẹ̀. Ṣé ẹ pé èdè tí èèyàn bá gbọ́ ló lè fi ṣàlàyé Ọlọ́run fún yàn dáadáa kó yé yàn? Kéèké mi fẹ́ ṣàlàyé Ọlọ́run fọmọ mi kí a máa sọ pé ẹ mọ rọ́bùkà mọ àsìmúkà kíníkà kíníkà ìyá máa sọ Arabic irọ́. Tí wọ́n fẹ́ ṣàlàyé Ọlọ́run bọ́lọ́run ṣe rí fún un, kẹ́ pé kí kémi àyàtọ̀ mọ́ wà nílé ká mọ́ ní tẹ̀gbìrì tẹ̀gbìrì Allahu Akbar, tẹ̀gbìrì Allahu Akbar. Irọ́. Mi gbọ́dọ̀ sọ èdè bàbá bàbá sọmọ mi láti ṣàlàyé ẹni tó dá wa fún ẹni tó dá wa. Mi ló sọ̀rọ̀ èdè bàbá bàbá sọmọ mi láti ṣàlàyé ẹni tó dá wa fún. Èdè bàbá tiwa tó ti wá tó sì ṣàlàyé Ọlọ́run Olódùmarè fún wa náà ní í sọ fún yóò fi yé, yóò fi sì pọpọlẹ. Ẹ jẹ́ má pẹ̀lẹ́ kan wá. Ọ̀rẹ́ mi kan ni a bá lọ bí súnú ọmọ rẹ̀, báwọn aláàfáà ṣe jókòó nù. Ní àpẹẹrẹ nípa èdè tí mo sọ ni o, báwọn aláàfáà ṣe jókòó nù, wọ́n jókòó lọ bẹ́rẹ́bẹ́. Máa yẹ pé ẹ kí lórúkọ ọmọ rẹ̀ àbọ́lọ́mọ, ó bá fọkọ mọ́nú àwo. Bí àwọn ọmọ ṣe fọkọ mọ́nú àwo báyìí, àfáwọn àpè ó ní orúkọ ọmọ ni Fàámù dín àbí yẹn tó ló pọ̀ ọmọ. Àfáwọn pé àfáwọn fi lọ ọmọ pé ó kọ ọmọ tẹ́ pé yìí, Fàámù dín tẹ́ pé yìí, kí ìtumọ̀ rẹ̀? Bàbá mi bá pẹ́ ọ̀rẹ́ òun kan ló sọ ní last week, òun náà mọ̀ túmọ̀ ẹ̀. Àwọn afábá làwọn ò ní sọ, àwọn afá làwọn ò ní sọ orúkọ ọmọ. Bàbá náà sọ pé òun ò mọ̀ túmọ̀ ẹ̀. Orúkọ ọmọ wa díjà láàrin agbo. Ẹ̀ tó ẹ pé kọ Yorùbá wọn fẹ́ sọmọ, ṣé wọ́n sọ ọkọ Yorùbá? Bọ́lá mọ́ sọkọ Yorùbá fún olówó mọ̀ túmọ̀ ẹ̀.
Àbí Abọ́láwó lòun mọ̀ túmọ̀.
Bẹ́ẹ̀ ni àbáwọn oníṣẹ̀ṣe, àbá babaláwo, àbáwọn àgbàlagbà tó wà ń bẹ̀ pé ẹ̀ méjì babaláwo gan, àgbàlagbà lè so kọ ọmọ. Bàbá àgbàlagbà tó wà ń bẹ̀ sọ pé àwọn mọ̀ túmọ̀ ẹ̀, àbáwọn tó jókòó wọ́n sọ pé àwọn mọ̀ túmọ̀ ẹ̀. Àbí sí ẹni ká sọ kọ kẹ́nì kó wá sẹ̀ mọ̀ tú fún wa? Ó kọ tiwa tẹni ká sọ kẹ́nì kó wá sẹ̀ mọ̀ tú fún wa. Wọ́n wá sọ orúkọ yẹn, orúkọ wa ń di èjà èdè tó wá da súná ọmọ rú lórí orúkọ lásán. Nígbà jẹ́ pé bàbá ọlọ́mọ ó gbọ́n bì kan ni, kò mọ̀ túmọ̀ ẹ̀. Àwọn aláàfáà náà wọ́n gbọ́n bì kan ni, àwọn aláàfáà náà sẹ́ ń gbọ́ fúngbà àkọ́kọ́ ni wọ́n mọ̀ túmọ̀ ẹ̀. Níbi tí ẹ̀sà òjì wá tó wáyà wèrè dé, tẹ́ wá béèrè lọ́wọ́ ọmọ pé kí ló kọ rẹ, ọmọ sọ pé wọ́n mọ̀ túmọ̀ ẹ̀. Ọmọ mi tún lè lọ bá àbàdà, bàbá yìí ló tún lóun mọ̀ túmọ̀ orúkọ. Pé táyé pé ẹ̀ sókọ Yorùbá, ìwọ irú ìwà Adépọ̀jù yìí, Adépọ̀jù ló fi ń jẹun. Táwọn ọmọ Yorùbá wọn béèrè pé kí ìtumọ̀ Adépọ̀jù yìí ni mọ̀ túmọ̀ ẹ̀. Èmi mọ̀ túmọ̀ àwọn máa láàmù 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 tó lọ fi síwájú handicap, ìwọ ló mọ̀. Ṣùgbọ́n orúkọ Adépọ̀jù yẹn, lórúkọ yẹn bó ṣe lẹ́wà tó, sẹ́ni kó lóun mọ̀ túmọ̀ ẹ̀. Ọlá Ọlágúnjú, Ọlá Ọládìméjì, ọlá mi pọ̀ sí.
Adégbọlá, Adéọlá, ẹwà dúwà, ẹwà gbogbo kọ wa bó ṣe lẹ́wà lẹ́wà. Ta ló fẹ́? Ṣé wọ́n gbúdọ̀ pé ọmọ Yorùbá ló kọ yìí kó lóhùn mọ̀túmọ̀ ẹ̀, àbíkẹ́lẹ̀ wa mọ̀ wá túmọ̀ ẹ̀ lórúkọ tiwa? Ẹ wá bá tiẹ̀, ẹ wá ń jókòó lóko gbogbo àwọn iṣẹ́ tọ́lọ̀ ràn sí wa. Àwọn láti bá ṣe àwọn èèyàn létí ni kìí kí láti bá tako Christian àbí Muslim àbí kílè kẹ, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tá à ń sọ, ọlọ́gbọ́n mú un bẹ̀. Mo ṣe fídíò tí mo ṣe ìjáde láti dá Yusuf Adépọ̀jù lóhùn, Malam Yusuf Adépọ̀jù Akadip, wọ́n mo dá lóhùn wípé ó tó lẹ́dàá tí ń kojú Adébóyè. Tádébóyè bá pè ọ̀dọ́ yẹ kọ́ ọlọ́wàá, torí ọ̀rọ̀ tádébóyè sọ, Adébóyè máa ń gan, Adébóyè mú àwọn tó fẹ́ gbọ́ response látẹnu wọn, kì í ṣe ẹnu ọdún tó fẹ́ gbọ́ response.
Ó fẹ́ lọ da ṣọ́ọ̀ṣì rú ni o.
Tó bá lọ bẹ fẹ́ lọ da ṣọ́ọ̀ṣì rú ni náà. Bọ́ tó ní Jésù jàgbàdo ẹ̀, tó ní Jésù ó jí kẹ́tẹ́kẹ́tẹ́ tú. Àṣà àwọn àbáyẹ, àṣà lọ́dà, àṣà onímọ̀, àṣemọ̀ gbogbo tó fi kó jọjọ nìkan ló ní ìmọ̀ tó fi kádàrá kádìpọ̀ akadẹ́mì rẹ jọ tó ṣàfihàn gbowó nìkan ló ní. Tá a bí èlò àwọn Muslim brother tán ti fọ́ fún tẹ́ ìfọ́fọ́ Adépọ̀jù, tẹ́ bá ń sọ ọmọ pé ẹ ṣùgbọ́n láì kíníkan kíníkan kíníkan, ọmọ eléyìí ẹ ó ti ya wèrè kíníkan kíníkan, sọ́dọ̀ wèrè tá à ń sọ yìí. Borí borí tí ẹ bá pé gbọ́tọ̀ yẹ kí ẹ ta Ọlọ́run ẹ kò mọ tó ń sọ, sọ̀rọ̀ wèrè tá à ń sọ̀rọ̀ wèrè tá à ń sọ tó di tí ẹ bá pé tó bá lè dánú rò, sọ̀rọ̀ wèrè tá à ń sọ yìí. Wọ́n lọ́mọ boniọ́ ó lọ́mọ sẹ́yìn òrò, wọ́n á ní ẹ kí ló kọ rẹ, wọ́n á ní Abdulgafar. Ó sì jọ mórúkọ yìí, ó sì jọ mọ́lù Yorùbá tó dákọ, borí bá pé tọpọlọ ọ̀lọ́.
Orúkọ Arabic, surname Arabic.
Ẹ orúkọ sọ ní Arabic, sọ ní Arabic. Àwọn púpù yìí tàn wá ní now. Kò sí nǹkan tó ń jẹ́ sí culture Saudi Arabia là ń practice now. Culture kálukú ló kálukú pẹ̀lẹ́ sí ẹ̀. Culture ní kí ló ń jẹ́ sí culture lẹ, culture Arabic ni. Arabic sọ̀kò àṣetá ni wọ́n yípo kíní kan kíní kan, wọ́n ṣe kíní gbá, wọ́n ṣe gbá kíní kan kíní kan. Ẹ ọ̀dọ̀ wọn ti pàgbò, ọ̀dọ̀ wọn ní òṣìṣẹ́ kan ti wá ló ti pàgbò lọ́wọ́ ni wọ́n pàgbò lọ. Ṣé culture tí wọ́n kọ́ ni? Kí ló pè culture? Ní táwọn àbáwá bá wa ti ṣe, táwọn ẹ̀dá ìgbìmọ̀ tá à ń ṣe síbi ní tó pè culture nìyẹn, àṣà táwọn àbáwá ti ṣe náà pé kíní ẹ̀ máa ṣe lọ. Àwọn àbá tí wọ́n wá ṣe yẹn kan tó ní káwọn ọmọ ṣe lọ, àwọn àti bí náà, àwọn àrà àwọn àbá ti wá àbádọ́ àwọn bàbá àwọn ọlọ́jọ́ ìyá bàbá bàbá ọmọdé máa ń pe abúm bàbá. Yusuf Adépọ̀jù òtó bẹ́ẹ̀, òtó gbóná náà sí ọ̀yẹ́ kì í ṣe bẹ́ẹ̀ ní dúwájú Adébóyè. Wo ó yẹ ká làgó fún ọkùnrin tó wá dúwájú ẹrẹ́, ó yẹ ká làwòrán kò ní kó kú wájú Adébóyè. Wọ́n àtàwọn fọ́lùwà wèrè, àwọn aláìlọ́pọlọ, àwọn fọ́lùwà aláìlọ́pọlọ. Tẹ́ bá fẹ́ stage manage yín náà, ẹ ṣe dáadáa. Bá nìkan tó wà nù tó wá sí wọ́dọ̀ yín, ẹ àmọ́ ló pẹ́ ní followers, ẹ àmọ́ lò lórí ẹni yẹn, ẹni yóò gbé lẹ́yìn jẹlẹ̀, ẹ ti gbà aláàgbà aláàgbà. Àṣọ mọ̀ pé gbogbo eléyìí, àṣọ mọ̀ pé gbogbo kíní yìí, àṣọ mọ̀ pé yóò padà lẹ́yìn, àpò mọ̀ pé irú ẹ̀yìn tí ó ní ike àbádébóyè padà challenge yẹ. Báwo àbádébóyè yẹn àtàwọn àbáyẹ wà pìsù ṣe kàkà àbáyẹ tiẹ̀ wà pìsù ju no ẹni pé gbogbo message mi náà mi ò kì í fẹ́ sábà máa jẹ́ lọ́yọ̀ Christian, torí pé Christian wà pìsù. Mo ò ní kí aláwo mọ́ ṣe tiẹ̀, ó yẹ pé àwọn náà mọ́ ṣe bí wọ́n rápálẹ̀ kọ̀ọ̀kan ni. Mo ní kí aláwo mọ́ ṣe tiẹ̀, mo ní kó ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣe tiẹ̀. Ó lè ní pé Christian kí wọ́n á mọ̀ pé in Jesus name kí wọ́n á mọ̀ dúnyàn. Ẹ̀yin náà láláwọ̀ gbà lẹ́mọ̀ dúnyàn lọ, Allahu Akbar, Allahu Akbar. Tó lè mọ́ sọ pé aláwo yẹn ó ti ní kọ́mánú, èèyàn lè mọ̀ porúkọ ẹ tó dá wa kó a máa fi dúnyàn. Ìgbọ́ bí kẹ́nìkan ní dúnyàn tó wá pé Ọlọ́run Olódùmarè, Ọlọ́run Olódùmarè tí wàá dúnyàn rí mi gbọ́ rí. Táàdẹ̀ sọ ẹni mọ̀ sí Islam, ẹ lẹ̀ mọ̀ Islam jù wọn lọ. Gbogbo àwọn northerners yẹn náà sì ní ẹ̀ ní kírun lẹ́yìn wọn, mo lè gbà yẹn kírun lẹ́yìn àwọn.
Wọ́n mọ̀ Islam jọ àwọn ará Saudi gan lọ.
Ah, ṣé wọ́n gbọ́ tákè gba síbà ń wí? Akéwùjẹgba, akéwùgba pàǹdà, akéwùgbòkò lórí ẹgbọ́n tó wí. Ó ní àwọn ọba sáré tó débẹ̀ sí, ó kàn dá Islam rú fáwọn ni, ó dá Islam rú fún wọn. Islam rẹ̀ sí abá tiẹ̀ ni bá kọ́kọ́ abẹ́ àìkọ́kọ́ ẹ lọ, akéwùgbà gbogbo ọpọlọ ẹ lọ. Islam rẹ̀ sí abá tiẹ̀ ni. Ó sọ pé ń dẹ̀sìn fún àwọn ọmọ Saudi, ìwọ ọmọ Nàìjíríà. Ah, ó tún wá sọ́nù fídíò yẹn, ó lẹ́sìn àwọn àbá àwọn ẹ̀sìn wo lẹ́sìn bá bẹ́ẹ̀, ṣẹ́sìn Arabic lẹ́sìn bá bẹ́ẹ̀. Ọmọ mi sọ pé àṣà lẹ́ ń ṣe, ìyẹ̀gbẹ́ kò ní ìrìnà tó jẹ́ sìn, àṣà àwọn lẹ́ ń ṣe. Táìtì sọ pé ẹ fẹ́ ló gbọ́ àṣà wọn, ẹ pààfi kó dúgbò àwọn ọmọ tí ń di ni, kò sí méjì sẹ̀pẹ́ ẹ̀sìn gbọ́mọ̀kúnlẹ̀ mọ̀.
Ẹ̀sìn ni wọ́n kú lẹ́mọ̀. Bí Kristian wá sí mílíọ̀nù láti máa pè yín, ẹ̀yin lẹ́lẹ̀ tó jẹ òkú, ẹ̀yin lẹ́lẹ̀ jẹ́jẹ́ gbá, ẹ̀yin lẹ́lẹ̀ tó jẹ àwo. Ṣérú ẹ̀yin tí Kristian wà pè ní tẹ́ àjọ debate, ẹ̀yin jẹ́ pé ẹ kórìíra Kristian. Ṣé ìwé rẹ̀ kan borí bí agolo mílìkì ló sọ pé ẹ mọ̀ ṣe New Year, ẹ má ṣe Christmas, ọdún òfò ni. Ṣé Muhammadu gan wá lè máa ròyìn aláwọ̀ rẹ̀ báyìí káwọn èèyàn gbà fún Muhammadu? Yusuf Adépọ̀jù ó tó dúwájú àwọn Adébóyè o. Bó bá dúwájú àwọn Adébóyè, ilẹ̀ ó mì ọ ni. Ìwọ dúwájú àwọn Adébóyè bá dé ìwọ yóò orí àwa kúbi tiẹ̀.